Àwọn olùwọ́de bẹ Buhari ẹ gbé ìjọba fìdíhẹ́ tí yóò ṣètò ìdìbò tuntun dìde. Àríyànjiyàn tó ń lọ lórí ètò ìdìbò ààrẹ tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún yìí kò tí ì rodò lọ mumi rárá o. Èyí kò ṣẹ̀yìn bí àwọn ẹgbẹ́ kan tí wọ́n pera wọn ní National Youth League for Defence of Democracy ṣe ṣèwọ́de nílùú Àbújá lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 23 oṣù yìí. Lára ohun tí wọ́n ń béèrè tí wọ́n sì ń torí rẹ̀ ṣèwọ́de náà tó bẹ̀rẹ̀ ní Unity Fountain ni pé kíjọba Buhari ṣètò ìjọba fìdíhẹ́ kó tó kúrò lórí ipò, kó sì pàṣẹ pé kí iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ nílẹ̀ wa DSS fọwọ́ òfin gbé alága àjọ elétò ìdìbò ilẹ̀ yìí Mahmood Yakubu ní kíákíá. Nígbà tó ń sọ̀rọ̀ lórúkọ ẹgbẹ́ náà, Dókítà Moses Paul sọ pé ìjọba fìdíhẹ́ táwọn ń béèrè fún yìí ni yóò yan alága elétò ìdìbò míì tí yóò sì ṣètò ìdìbò tuntun tí àwọn aráàlú yóò fi yan ààrẹ tó yẹ fún orílẹ̀-èdè yìí. Bákan náà ni wọ́n bẹ iléeṣẹ́ ilẹ̀ Amẹ́ríkà tó wà ní Nàìjíríà, ìyẹn United States Embassy, pé kí wọ́n jọ̀wọ́ kí wọ́n gba ìwé ìrìnnà ilẹ̀ Amẹ́ríkà tí wọ́n fún Mahmood àti gbogbo àwọn alága àjọ elétò ìdìbò àwọn ìpínlẹ̀ bíi Zamfara, Èkó, Rivers, Borno, Niger, Jigawa, Kano, Imo, Ebonyi, Èkìtì, Ògùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí àwọn wàhálà àti fífi ẹ̀tọ́ ẹni dunni ti wáyé lásìkò ìbò náà. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti sọ pé kókó nǹkan méjì là ń béèrè fún. Àkọ́kọ́ ni pé kí wọ́n fọwọ́ òfin mú alága elétò ìdìbò ilẹ̀ wa Mahmood Yakubu kí wọ́n sì bá a ṣẹjọ́. Ó nílò kí wọ́n mú Muhammadu yìí, ẹni tó hu ìwà jìbìtì tó burú jù nínú ìtàn ìran àwọn èèyàn, kí wọ́n sì bá a ṣẹjọ́. Ìbéèrè wa kejì ni kí wọ́n gbé ìjọba fìdíhẹ́ dìde. À ń sọ eléyìí nítorí a kò fẹ́ kí ààrẹ Buhari tẹ̀síwájú lórí ipò gẹ́gẹ́ bí bàbá. A fẹ́ kó ṣètò ìjọba fìdíhẹ́. Ìjọba fìdíhẹ́ yìí ni yóò wá yan alága àjọ elétò ìdìbò míì tí yóò ṣètò ìdìbò tuntun tó máa wáyé tí kò ní ní èrú tàbí jìbìtì nínú, tí wọn yóò sì lè yan ààrẹ tó pójú owó fún wa. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wá, olùfẹ́ orílẹ̀-èdè yìí ni wá pẹ̀lú, a sì ń tọ ìlànà òfin àti ẹ̀tọ́ wa gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè yìí ni. A wá láti sọ̀rọ̀ nípa ìwà ọ̀daràn tó burú jù nínú ìtàn gbogbo àgbáyé tó wáyé ní Nàìjíríà. Wọ́n dáná sun ọ̀pọ̀ èèyàn ní Kano, wọ́n yìnbọn pa àwọn èèyàn ní Rivers. Ohun tí wọ́n sì fojú àwọn èèyàn rí ní ìpínlẹ̀ Èkó lórí ètò ìdìbò yìí kò ṣeé fẹnu sọ. A wá síbí yìí gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà tí gbogbo ẹ̀ ti sú pátá àti láti fẹ̀hónú wa hàn lórí bí alága àjọ elétò ìdìbò Yakubu Mahmood ṣe fi ẹ̀tọ́ àwọn ọmọ orílẹ̀-èdè yìí dù wọ́n. Ìdí nìyí tí a fi ń pè fún pé kó kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ lójú ẹsẹ̀, kí iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ilé wa sì fọwọ́ òfin gbé e, kí àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ nílẹ̀ wa EFCC sì wádìí rẹ̀ dáadáa. Bákan náà là ń béèrè fún ìdájọ́ òdodo láti ọ̀dọ̀ àwọn adájọ́ ilé wa pẹ̀lú bí àwọn tí ọ̀rọ̀ kan ṣe ti gba kóòtù lọ láti gba ẹ̀tọ́ wọn padà. Àti lọ sí ẹ́mbásì àwọn Amẹ́ríkà, a lọ sí tàwọn Britain tó wà ní Nàìjíríà, bẹ́ẹ̀ la sì ti kọ̀wé ránṣẹ́ sí àwọn aṣojú ilẹ̀ France tó wà lórílẹ̀‐èdè wa. A ti sọ fún wọn kí wọ́n gba ìjọba Nàìjíríà nímọ̀ràn nítorí inú àwọn ọmọ orílẹ̀‐èdè yìí kò dùn sí ohun tó ń lọ nílẹ̀ wa o. A lè jẹ́ èèyàn àlàáfíà lóòótọ́, ṣùgbọ́n bí wọ́n bá sún ewúrẹ́ pàápàá kan ògiri, dandan ni kó pajúdà. Oríṣiríṣi pátákó ọ̀kan òjọ̀kan àkọlé ni wọ́n gbé lọ́wọ́ pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí wọ́n kọ síbẹ̀ pé ìwà ọ̀daràn ní fífi ẹ̀tọ́ àwọn olùdìbò dù wọ́n. Àmọ́ ẹni tó wọlé ìdìbò. Tí a bá gba ètò ìdìbò ọdún 2023 yìí wọlé, báwo la ṣe fẹ́ sọ fún àwọn adigunjalè àti àwọn ajínigbé pé ohun tí wọ́n ń ṣe kò dára? Ìdájọ́ òdodo là ń wá, à ń jà fún Nàìjíríà tuntun ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.